Ntsẹ́ ntsẹ́ àjíbá kọ́ ń jẹ́ ọ̀fẹ́. Òwe ẹ̀ ó túmọ̀ sí ní kò tí ní ìdí egbò bọbẹ̀ yàn bí ẹ. Ntsẹ́ kátà tse tapu kátà tse mọ́tò náà ń tiẹ̀ ńbẹ́ ọ̀gbò délẹ̀ kẹsẹ̀ bẹ́ẹ̀ wà ti pé tsitse. Bẹ́ẹ̀ tse àgbẹ̀ ní bọ́bẹ̀ wà ọ̀n roko ọ̀n tse nǹkan yẹn lọkọ̀ ń bá wọn tse kò tí ní òǹdé lẹ́ẹ̀kẹsẹ̀ ní gbogbo àmìdí gbogbo ẹ̀. Ntsẹ́ ntsẹ́ àjíbá bẹ́ẹ̀ kọ́ ń jẹ́ ọ̀fẹ́ bẹ́ẹ̀ tse ọkọ̀ kọ́ ọkà mì díẹ̀. Iye gbó ti wà láàmà yóò ti wà nídìílé yẹn bẹ́ẹ̀ tsi àwọn nínú bẹ́ẹ̀ tsi wò pé kíkọ́ tẹ̀ ń kọ́ yá láyè àmọ́ bẹ́ẹ̀ tsi ọkọ̀ kọ́ ọkà mọ́. Ìtumọ̀ òwe ẹ̀ nẹ́. Ntsẹ́ ntsẹ́ àjíbá kọ́ ń jẹ́ ọ̀fẹ́. Bẹ́ẹ̀ kọ̀ọ̀kan wà nídìílé yín ǹdí ọ wà nídìílé yẹn ní òun náà kà kọ́ wà mí díẹ̀. Òtsìá ni òun wà ẹ̀ jẹ ni. Ó di òwe yẹn ń kọ́ wa ní nǹkan yé gbo ọ̀nà ń tse ẹbí wa ń tse gbọ́ jẹ́ sísun ẹ̀ bẹ́ẹ̀ tàbí ní kọ́ya ayé àgbo nǹka pé kíkọ́. Bẹ́ẹ̀ bọ̀ bẹ́ẹ̀ ń tse nǹkan kan lónìí èyí ní fún jẹun wọ́n gbó kọ́ ńkọ́ya ayé wọ̀ ńnẹ̀nà bí ẹ sí ndí yé wọ̀ kẹ́ ọ̀gbọ́kànlé ẹ̀ bẹ́ẹ̀ tí ó ké yẹ lẹ́ẹ̀kan gìrì náà wà padà báyé gbo ọ̀n bí ẹ sí ẹ. Enimọ́ Mascola pé mọ̀ ní kọ́m kúpòwe wàájú ni màá kọ́ yín. Ire o.